Hello, uncle. Báwo ni ṣe ẹwà pa ẹ kúrò lẹ̀? Uncle mi ò, ẹ̀yìn mi nù, ẹ mọ́rin mi gàkì, ẹ̀yìn mi nù, ẹ mọ́rin mi gàkì. Bẹ́ẹ̀ ni mo wà pa, mo wà pa, mo àbẹ́ ìwà gan yìí.
Jésù!
Bẹ́ẹ̀ ni mo wà pa, ẹ̀yin ńkọ́? Ẹ̀hẹ́ uncle, mo ní sọ fún yín ni mo ní mo ti parí school mi. Bẹ́ẹ̀ ni mo ti parí school mi, I am now a graduation.
Chai!
Bẹ́ẹ̀ ní, I am now a graduation.
Will you keep quiet?
Bẹ́ẹ̀ ni uncle, I'm now a graduation, I have finished my graduate.
Jésù!
First class ni mo ní first class. I have a first class in English language. First class in English language.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni.
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ tẹ ní ẹ̀ bá ń wá yẹn sí TV stations tẹni ìmọ̀ kanis àbí working as a newscasters, òun ní mo ní kí n sọ fún yín. Bẹ́ẹ̀ ni iṣẹ́ òun. Bẹ́ẹ̀ ni uncle. So ìgbà wo ni kí n kó pálí mi wá, ẹ̀ lè bá ń wá sẹ́wọ̀n? Ìgbà wo ni kí n kó pálí mi wá? Hello uncle.
Ọmọ Rebi Costa.
Hello uncle.
Ọmọ Rebi Costa.
Ẹ ti dá kúrò lórí ìlànà. Ah, èmi ní sọkún mi, ọkùnrin mi ò tiẹ̀ gbóyìnbó. I'm not a graduation na. Ah, not graduate, I graduate.